Come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh, come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.
It's only they were looking for mercy where they cannot see mercy. Miracle happen every day. Till today, in a very successful one. Then the Bible tells us that àbá olódodo ayọ̀ ni ó máa já sí. All the things that a righteous man laid his hand not normally succeeded. But had him been a concubine from London, a concubine from Canada, a concubine from America, a concubine from Germany, I didn't make them hang around the church or the hotel around the church. Yes, to come and contest with the original wife. There will be pandemonium, there will be trouble. But with what the man nǹkan tó ti sọ from the beginning, only neither will I leave you, neither will I forsake you. Know for sure there's nothing a man can do for you. Then Isaiah 43 from verse 2 to 6, 7, it says, despite the fact that you are precious in my hand and hold any good job for me, when if anybody wanted to tamper with your life, I will make another people's life as a restitution. Ó lẹ́mi yóò fi ẹ̀mí ènìyàn rọ́pò ẹ̀mí. So that day, the Lord has ordained that day to be a smooth day, a wonderful day, a joyful day. And we have good people in attendance. Tí àwọn èèyàn lásán bá wá, useless people, if they should come, who are the useless people? The thief. Those who wanted to break into people's car, those who wanted to do something otherwise, we may be having trouble. That was why we have some security men at the gate to police and monitor the kids and the children and people parking their car. They still need safety. So that's why. And then the man in question, Baba J.O. Ogunremi, is a good father, hard-working man, hard-working man.
Yes.
I learned a lot of things from him. We are both members in Alimosho Parish 1. I met him in Alimosho Parish 1. I arrived at Alimosho in 1986. I met him there. He was the group managing director of Target. Now there are some a filling station the under NNPC that is under him in Abeokuta. And then he has been the Baba Ajo of Ibara, CCC Ibara in Abeokuta. And they have transformed the church just like a church in America. So he's a good man who fear God, who walked with God with his whole heart, and then who taught his children the way of the Lord. Because before you can come to Marcus Parish, if you have two wives, three wives, you fornicate. If the Lord never showed you to me, I will not allow you to mount that pulpit. You know what I'm saying? And that day, the day of harvest, the Lord wants members to hear a new song, to hear a new sermon from a new person. Throughout the whole year, it was the shepherd and the shepherd and the shepherd, one preaching. You get the point? But now, new person has to come in, which is Baba. And that's what Baba Oyegbami has been doing for me for the past 10 years. Both the launching of the new book, Baba Oyegbami is there. My birthday, Baba Oyegbami is there. He gave me joy all the time.
I like it. It's mine. The prices blow my mind.
But this, my father, it was in Oshogbo. The Lord said, you can call him for the job. And for 32, he's the one coming to preach again. By God's grace. I know By the grace of God, with the power confined in him, he will see the great grandchildren before he died. You know what I'm saying? So he came, he delivered the sermon. That was why I was telling the church member that they should come in. When we were commissioning this place, he said they should not dash me money. They should not give me check. They should not give me anything. That day, Titi Agbalajobi was standing. Agbalajobi was standing. Then Auntie Ayo was standing. Then governors are here. I'm a car dealer. All the people I sold car, our customer is launching a church. They were all here. They came in mass. But the man said, he jokingly just laughed. Only I know before it, give him time, he will change this place to Mecca. He will change this place to Jerusalem. He will change this place to London. Now, with what you see today, what he said, the prophecy he gave to me, the prophecy he put into my life, which he has seen in my life, because I was a member under him. We are member under Baba, many shepherd rulers in the name of Odekunle, Baba Fasuru, Baba Anthony. He was under Baba Anthony. So, and today, when he came, he was happy as his son. He said, one day, that's how Jesus will come. That's how we die. And when we get to heaven, he will tell you, my son, well done. That's what he told me that day, that I should well done. So when he was going, he gave us an envelope full of money. Now he now said, he will not be too far from me again. So that's what happened. You look at Deuteronomy 28, verse 4. The Lord said, if you deliberately hearken to my voice, I will make you the head and not the tail. Then Deuteronomy 18:18, he said, I'm the one who made people to be rich. I'm the one that gives people riches. That's God. Then when you look at Psalm 37, from verse 8 to 13, he said something. He said, there is no house scarcity can be in the city. The son of the righteous will never beg for bread.
Yes.
Then he said in the book of Isaiah 60, verse 5, only the riches of the Gentiles are going to give to the believers. Then he now said it again in the book, in that same Bible, in Psalm 23, verse 4 and 5. He said, because he has anointed us with oil, he said, our cup will run it over. Surely goodness and mercy will strike and be where we are. So Nigeria's situation does not affect us. Because once we are still planting maize, and maize germinated, we are still planting cash crop, planting kola nut, planting millet, planting watermelon, and rain is falling, and the sun is coming. No, that Nigeria has no trouble. It's only they were looking for mercy where they cannot see mercy. Miracle happen every day. Till today in Nigeria, some people are picking check in Abuja today that will make them millionaire. Some people are picking check up in London today that are making them millionaire. Some people are getting a contract today in Akwa Ibom, in Ondo, in Ekiti, in Uyo, in Delta, that will not make them a millionaire. Who orchestrated that? Who arranged that is God. And that's what he said in Ecclesiastes 3. He said there is time for everything under heaven. Time for everything. Under what? Under heaven. Time to be great, time to be born. Then 1 Samuel 1, 1 to 5. He said, I'm God who placed people at the back of the horse. I'm the one that will remove people from the back of the horse. If we wanted to do the harvest again, we still have surplus to do it. Because we've already adhered to the voice of God. He says that we should go and take care of the 2,000 people.
2,000.
They can give you the video. Then we use truck, 5 cars to remove the food to different locations. And if those people, if they will be praying for us, ebi alẹ́ òní pa yín, the Lord will bless you, the Lord will bless you, the Lord will bless you. 2,000 places. And in a year, 365 days. So during my birthday again, we may still give about 1,000 out. So, you see, we are not We are not lacking, and we cannot lack. Then again, when you look at the topic, accountability and stewardship.
Yes.
This morning, we taught the church about accountability. When you have 10 agbada, 16 agbada, 30 agbada, aṣọ òkú, aṣọ ẹbí, surplusly in your wardrobe, what are you doing with it? Some people are supposed to set up a church to start the merchandise of anything inside the market. But you said in one shop, the money available is 200,000. And you want to take a shop for 70,000. Then how can you make up? Then for a man who has 6 children, husband and wife and the children making 8, and you go to Malam and get a bag of rice to be cooking. So when you got that bag of rice, every morning you remove 8 plates. Then what are you going to get at the end of the month? You are going to get losses. So accountability. To the oil we bought, the rice we bought, nothing is surplus. Everything. The only thing that is surplus, a little, that is one cooler left, is what is the meat. Then the elo, they have one white plastic left. So that is it. That is the work of God. That is the work of God. So we never allow anything to be too excess. Where do we pick those the ingredients? It's from Kwara.
Kwara State.
Yes. We pick those stuff from Kwara. If we should give it to the women in the church, they will waste the money. The bill they get to us was 1,400,000 with 3 yellow keg of oil, this and that and that and that. Then at the end of the day, we did not spend up to that. And we make money. The little we have, we maximize it. So that's the accountability. Then the stewardship, those that work in the kitchen, how they manage it. If we manage it from the top and down in middle, then it will work. So that's the problem. So if Nigeria trouble never affect us here, we can still do the harvest even 10 times again. Because the person that is leading the place is what is a planner. Is what? Is a planner.
Planner.
So that's it. Ó ní sọ fún bàbá tí nípa ènìyàn. Ọmọ ọ̀dọ̀ ní níbi iṣẹ́, wọ́n jí nǹkan ó sùn tọ̀, wọ́n lè sọ di manager. Òun ló lead the target filling station. Gbogbo target tó bá rí òun ló ní. Wọ́n ti tún fún ní NNPC nísìnyí. So bó ṣe rí nìyẹn. So I'm happy. And if we still wanted to do it next year, we can still do it. If we want to multiply But nǹkan ò dá lọ́wọ́ aláhùn. Aláhùn mọ̀ pé òun láhùn. Mi ò ríyàn nínú ìṣòro. I will remove you. I will remove you. Then tó bá dẹ̀ lọ ní problem, I will sort you out. But má mú mi lọ́dẹ̀ o. Má dẹ̀yìn géètì yẹn kó sọ pé à tó bá bá tilẹ̀ tó bá máa dé wàhálà ló máa jẹ́. So bí ìṣèlú.
So it's 29 years journey now.
Yes, sir.
Next year you are going to be 30 years. The church will be 30 years. How is the journey so far? What has been the challenges?
I didn't have any challenges because I'm a rugged person. I was a motorway driver. I was a boxer. I was doing soccer. I was a hawk things. I hawked the popcorn in Lagos. I was a security guard. I was a cook. I was a houseboy. I did all job. So èmi fẹ́ rí bẹ́ẹ̀ ni kò tó fìyà jẹ mí. Bóyá mo dé bẹ́ẹ̀ sì yàrá fi kọ́kọ́rọ́, mo fi bá gbọ̀ngàn àwọn wá bèbè tó fún láti máa sùn. Ó gbọ́ ya ẹ jálẹ̀kùn náà. Torí àlè jálẹ̀kùn kí n wọlé kí n sùn kí n má jì. Ṣùgbọ́n àwọn tó yẹ ọjọ́ yẹn rí bẹ́ẹ̀ yẹn, ẹ bá bẹ́ẹ̀. Gbogbo nǹkan láyé ọwọ́ Ọlọ́run kò ní sí. Òun ló fún mi lẹ́mìí, òun ló fún mi ní everything. So,
On the last note, sir, your revelation and prophecies, they are always on point.
yes, sir. Yes, sir.
What's the magic, sir?
The magic is just Deuteronomy 18:18. Then Deuteronomy 29:29. Then when you look at Amos 3:4-10, Then when you look at the book of 1 Samuel 8, 1 Samuel 9, then 1 Samuel 2, and 1 Samuel 3. So in 1 Samuel 3, he said in verse 18, Olúwa sọ fún Élì, ó ní ìwà burúkú táwọn ọmọ ẹ̀ ń hù yìí, ó lọ́jọ́ kan làwọn méjèèjì máa kú. Hòtẹ́ẹ̀lì kan rò pé it's a joke. Ọjọ́ tí wọ́n gbà pé ó ní chapter 4, tell of 3 to 4. Ó ní Israẹli sá lójú ogun for the first time. Ó ní wọ́n ti gba àpótí ẹ̀rí, Hófínì àti Fíníyà kò ti kú. Then bó dẹ̀ ṣe gbọ́, òun ṣubú sẹ́yìn. That is chapter 4, verse 21, 22, 23. That's to let us know when 99 years old man ó kúkú òjijì. Because ó gbọ́ message yẹn, ó súnmọ́ ọ̀gbọ́n. So that's the problem. So the prophecy, even the one of Ondo State yesterday, has come to pass that no, there's no what you can do. Ayédatiwa will be governor. So tó bá wo prophecy wọ̀nyẹn, and the death of Alaafin, the death of Stella Obasanjo, the death of Ọba of Ibadan, the TB Joshua, all of them, I think all of them. Akeredolu did not do well. Kò yan governor. Ó ní káwọn babaláwo àtàwọn yẹ̀mí wò kán báwọn dì í. Then ó la ẹ̀mí lọ, mo dẹ̀ pé nǹkan tó ṣe yìí, you will be one of the first governor of Ondo State tó máa kú sórí oyè. Ó lẹ́gbẹ̀ẹ́ oní brother ni mo jẹ́ fún oníkà máa kí bàbá kún fàdúrà. Mo ní no, you know the right thing, you refuse to do the right thing. So two wrongs cannot make a right. Bẹ́ẹ̀ ló ṣe fún mi. So now lánàá, Ayédatiwa ti di governor. Next year, around this time, irú èmi, Ayédatiwa máa gé ribbon lára eléyìí. Òun ló máa commission eléyìí. Then tọ̀hún yẹn, Tinubu máa commission ẹ̀. Next year, you've not seen anything. We are going to block the whole way. Nítorí pé ó ní agbára èṣù dà níbi tí Jésù gbé ń jọba níbí ẹni tó níyàwó méjì ò lè bá wa jọ́sìn máa ń lé ẹ o. Ẹni tó ń jalè má dáwó síjọ yìí o. Ó gbọ́ àdúrà tí bàbá yẹn gbà fún mi. Olówó ni o, he came with Mercedes 280. I'm a car dealer. Iwájú ibẹ̀ yẹn ló ti kọ check. Ó ní Marcus, ó ní ìdówó kàn fẹ́ wèsì owó òun ni. You know, he's an old man. He's 87 years old now. Ó ní mi ò ní ìdówó. Ó ní mo kàn fẹ́ wèsì owó yẹn ni. Ìyẹn bàbá tó rí lẹ́ni yìí o. Ó ní ó máa kọ́ gbogbo bíi láì gbowó lọ́wọ́ èèyàn. Ẹ sà, lẹ́ni lẹ́ni. Kí ló bá? Wọ́n nígbà tó jáde tán mi ò sí bẹ̀ pé ah ọmọ yìí try. Ẹ bá lè wá, àwa àfi máa fowó ránṣẹ́ sí. Olùṣọ́ yìí need support. Òun náà ló gbàdúrà pé mi ò ní ìdí ẹ̀. Òun ló tún wá lẹ́nu. Owó tó fi sínú àkìnílẹ̀ ẹ̀kan yẹn is 100,000. Olùṣọ́ àgùntàn wo ló fẹ́ pè ní sẹ̀lẹ́ lẹ́nìí? Tó máa wá wàásù lọ́dọ̀ ẹ̀ tí wọ́n ló máa fún lówó. Àwọn tó bá wọ́n fọ́ fi ṣe ètò bàbá máa sọ bẹ́ẹ̀ sẹ́. Olú brọ́dà mi lẹ́ẹ̀kan, ó lọ́ọ̀ṣẹ́ tó ń ra ọ ní 100,000 ní 100,000 ṣe. Sanwó kẹ́míkà yẹn kó kúrò mẹ́rin. Má san 100,000 bí o. Yes. Tó bá wo orí fóònù ẹ, fóònù tó mú dání, orúkọ àwọn èèyàn tó wà lórí fóònù is about 4 million plus. Àwọn èèyàn lásán ni. Èèyàn kan ló máa wà ní life èèyàn. Tó bá jọ ọmọdé tó wà ní life ẹ tó jó tẹ̀lé ẹ, má fi tọmọdé sí tiẹ̀ o. Ó ní reason tó fi wà pẹ̀lú ẹ. Èèyàn gidi kan ló máa wà. Psalm 89 verse 19. Ó lémi yóò gbé ẹrù ayé ẹrù alágbára kan. Alágbára kan. Bọ̀ tó bá ti bá pàdé, gbogbo ẹ̀ṣẹ̀. So àdúrà ò lè solve problem. Olórí burúkú èèyàn ló ń gbàdúrà. Tó bá wo àwọn tó tálíkà lẹ́nu, àwọn tó ń gbàdúrà ni. Tó bá ti rí prayer warrior, prayer fighter, prayer kìíní, wọn kúrò lójú kan, bàtà wọn máa ń bẹ́ ni. Ọ̀dọ́ bá rí àwọn tó mọ̀ nípa Ọlọ́run, Matthew 6:1-5, ó ní tó bá fẹ́ gbàdúrà, wọ́ ìyẹ̀wù ẹ lọ. Bàbá ẹ tó ríran ní kọ̀kọ̀, ó fi hàn ẹ́ ní gbangba. Ẹni tó bá wá síbí ilé ni tó bá lóun ò jẹun, tó ti yẹ, ó mì pé kò fẹ́ jẹun, kò fẹ́ jẹun ni o. A ti make provisions a lot. Àwọn kan wá láti Canada, wọ́n tún ṣe donut. Nígbà tó lóun fẹ́ ṣe, sọ pé a lè gbowó ẹ̀ mọ́wó church náà. Nígbà tó tún lọ tún fáwọn kan lówó, mo tún mú list, mo gbówó yẹn fún wọn. Ni mo tún wá sọ fún bàbá yẹn pé èmi náà ti fún wọn ní owó kan. Gbogbo àwọn tó ṣiṣẹ́ ń bí ìlànà ẹsẹ̀ ẹran méjì la gé sí wẹ́wẹ́ àpín fún wọn. Sódò máa di lọ́la kó má kàn ní pé bóyá wọ́n forí ṣe wọ́n fọrùn ṣe. So that's it.
Nínú ìkórè tá a ṣe yìí sí mi ò ní ìdí géènì kankan o. I don't have kọ́bọ̀. But tó bá wọlé mi, ìyàwó mi ra ticket wá, èmi ra ticket wá, ìyàwó mi dáwó, ó gbé léré wá, ó ṣe wẹ́wẹ́, ta ló dáwó jù? Sọ tó bá di lọ́la tó lọ́ máa bùkún wa, ẹ ariwo wo lẹ fẹ́ tún pa? Ìgbà tó yẹ ká múlẹ̀ àti gbìn, ó dàbí oko ni, ó ti àgbàdo bọnú ẹ̀. Ẹni tó wá gbowó lọ ń bí yìí sìn, àtẹni tó náwó, inú ẹnìkan á dùn jù kan lọ. Ẹlòmíín wà ń sọ wá tọrọ owó mi lè nìyí, tó yẹ kó rí bẹ́ẹ̀. Àdúrà ló yẹ kó wá gbà. Kí náà ṣe ń bí yìí ò kí kémi náà ṣe tiẹ̀. Ó rọ́ṣẹ̀ tata church. Mo tún gbà fún wọn jáde nínú 500, 2,000 àti 1,000 owó lẹ́ lè san. Bí wọ́n san, wọ́n máa ní kó máa lọ. Kò lè sọnù. When you look at Ecclesiastes 8, ó ní fún oúnjẹ ẹ̀ sójú oorun. Nígbà tó o bá retí wàá rí padà. So bó ṣe rí nìyẹn. So I'm not too surprised of what we are seeing. Àwọn kan wà ń bẹ̀ ń sìn. Ewúrẹ́ mẹ́ta náà pa tán fi ṣe àmàlà. Ọmọjọ́ ni wọ́n. Àwọn kan wà ń bẹ̀ tó ń ṣe barbecue. Ọmọjọ́ náà ni wọ́n. Wọ́n ti dáwó. But mo mọ̀ pé by 30 years, ó máa jù yẹn lọ. Àti rẹ̀ tó promise right tó bá di 30 years, a máa ṣe service fún ẹ̀jẹ̀ káàkiri. Tí bá fẹ́ jẹ kú síbẹ̀, jẹ́ kó máa bá tiẹ̀ lọ. Nílé ní Friday, a fún àwọn èèyàn 2,000. Ẹnìkan ṣe prayer fún ní 2,000. 2,000 oúnjẹ la pín káàkiri. Níbi táwọn 2,000 yẹn bá gbàdúrà, a dẹ̀ ní 365 days nínú ọdún. So kẹ́tọ́ lẹ́fẹ̀ẹ́ máa ṣe mí níkà, àdúrà ti ṣáájú. So that's it. So any other question, sir?
Thank you very much.
Any other question?
Appreciation.
Thank you very much.
Any other question?
A word of appreciation.
Eh?
A word of appreciation fún àwọn tó wá from abroad.
Àwọn tó wá from abroad, owó náà ra, owó náà fi ra ticket. Tí wọ́n bá rí nǹkan tí wọ́n ti náà bá ti rí nǹkan tí wọ́n fẹ́ gbà, wọn ò ní náwó síbẹ̀. So àwọn tó wá wọ̀nyẹn, wọ́n máa tún ní mọ́ ni. Orú ẹ̀ kan ń sìn àwọn tó wá láti abroad, wọ́n náà fẹ́ san 200,000 owó ọṣẹ. Àti lọ sókè àti lọ jẹun. Ibi náà ti lọ bọ̀. Ó ń yà wọ́n lẹ́nu pé ṣé a rí wòlíì bí ta ṣe rí yìí tó lè ṣiṣẹ́ ọ̀fẹ́ fún yàn? Èmi ni. Mo máa ń ṣiṣẹ́ ọ̀fẹ́ fún yàn. Nǹkan tó bá ti da, àwọn èèyàn máa ta fún yàn. Máa ta fún ẹ láwìn. Nígbà tó bá dẹ̀ yá, wàá rí pé ajọ́ ti tọ́. Nǹkan tó ṣẹlẹ̀ ní God will bless you. John tẹ́mi àti brother mi ń jẹ́ ẹ̀yìn sìn. Àmọ́ tó máa sọ. Torí èmi ò ní jẹ́ ẹ̀ṣẹ̀. Tó bá dẹ̀ ṣẹ̀ mi máa sọ fún. Àfi tó bá ní mo sún òun.
Èmi kan ò ní ṣe a rẹ̀ níṣẹ́ ra wa.
So you can ask him. That's my brother, my brother today.
Thank you very much, sir.
Can you briefly introduce yourself to us?
My name is Wale Kakini.
So can you tell us about yourself, your church, how the church started?
Well, church, I'm not the owner of the church. God is the owner of the church. But my father is the founder of the church. So, and I'm just fortunate to be the head of the church now. There is a lot of head of the church before me, but it's now I'm the one in control of the thing. St. Michael Holy Assembly of Christ Church, CNS, Shomolu, Olabile.
So how do you feel about today's?
Well, I'm feeling fine because this is my brother in Christ, and he is formerly Cherubim and Seraphim before become Celestial Church member. So that's why I come here to come
He spoke so well about you during the service.
yeah.
What brings that kind of relationship?
Relationship because of we are the same CNS before initially. He was born in CNS, bread and butter in CNS. So it's now a Celestial leader. And once I'm the CNS member, so you still remember olden days. And we are now coming back to unite as a brother in CNS.
How's the unity in CNS today?
Well, the unity is not bad. Fine. By Baba Olori Alao and the Reverend Mother Abimbola Ajayi and co-other that are leading the Cherubim and Seraphim. Yeah, the unity is now Tithes in C&S. Now together with C&S and the Celestial, we are having a joint service every year, Celestial and Cherubim and Seraphim together. That was when Abimbola
Thank you, sir.
Yeah, thank you.
Thank you, Daddy.
God bless you.
Ẹ ṣeun sir. Màmá, ẹ jọ̀ọ́ máa ẹ sọ fún abínú yín ṣe dùn tó lénìí.
Sá, inú wa dùn lọ́pọ̀lọpọ̀ sá.
Ẹ jọ̀ọ́, ayáláyé lọ́pẹ̀, ẹ jẹ́ ká mọ bínú yín ṣe dùn tó lénìí. Ó yá, ó yá.
Olúwa ṣeun, a dúpẹ́ gidigidi lọ́wọ́ Ọlọ́run nítorí pé àánú rẹ̀ dúró títí láéláé.
Olúwa ṣeun. Dúró títí láéláé. Ẹ ṣeun.
Inú mi dùn lọ́pọ̀lọpọ̀ torí Ọlọ́run máa ń dúró tì wá ní gbogbo ìgbà.
Okay. Hallelujah.
Báyé ṣe fẹ́ kórí fún wa kọ́ ló máa ń rí lọ́dọọdún.
Adúpẹ́, adúpẹ́, adúpẹ́.
Ìmọ̀ ayé ò ṣẹ, a dúpẹ́ fọ́lọ́run.
Olúwa ṣeun. Ẹ ṣé màmá, ẹ ṣeun.
Má
Ẹ ṣé màmá mi. Ẹ ra mà. Àṣeyí ṣàmọ́dún, àṣeyí ṣàmọ́dún. Lórúkọ Jésù. Ẹ ṣeun ma. Thank you.
I got
I'm very happy. Very happy.
It's
I feel great. I feel joyous. Well, I'm happy. Everything went well.
Extremely.
We thank God for His grace.
29 years of the journey. What are the things you can say that maybe challenges you have come across and all that?
Challenges. You know, there's nothing you are doing in this world that you will not face challenges. But as they were coming, the Lord is, counter it for us. And all the time we are victorious. So we thank God. We have so many challenges, and we thank God everything is.
Next year, the church will be 30 years. How are you planning for that?
All is in God's hands. That's what I can say. And next year, as I said, everything is in God's hands. So we put everything in God's hands, and the planning are going underneath. So we put it in God's hands.
Thank you.
Your advice for the Nigerian youth?
To who?
The Nigerian youth.
Nigeria. My advice to them is, I don't know what to say because of the situation of the country. But they will keep on trying. They should not relent. They should not be discouraged. They should keep on trying. And the little they have, they should be satisfied with what they have. They should not follow bad people. You know, if your friend is riding Mercedes or Toyota, you are riding bicycle, let you know you be satisfied with your bicycle. Don't run after people wealth. That's how they go into so many cults. They want to be like their mates. But when you work hard, you know, people that are up today, it's not the day they born them or the day they were born, they were up with it. People will struggle, and when you are struggling, the Lord is seeing your struggle and is going to bless you multiply with your struggle. So they should be patient with their life. They should not run more than their God. You know, they should not run after God before, how do I say it? Kó má sáré kọjá Ọlọ́run. You know, tá a bá dúró de Ọlọ́run, gbogbo nǹkan ní ṣíṣe.
Ẹ ṣé mọ́mì. Thank you very much.
You welcome, sir.
Àṣeyí ṣàmọ́dún mà. Ẹ ṣeun o.
Àmín sir. Ẹ ṣé o, thanks for coming.
Ayé aláyé lọ́pẹ̀, wọ́n máa kí ẹ o.
Ó ga jù. Ẹ ṣé sir.
Kò sí òye mi.